Okay, so this video is for my colleagues in the Yoruba industry.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa yára wa ní brain. Ẹ jẹ́ ká máa yára wa ní brain. I'm doing this video because I'm seeing a lot of my colleagues in the Yoruba industry trying kind of.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Èwo nínú yín ló fẹ́ paná ògo tí Ọlọ́run ṣe fún Sanyẹ̀rì? Sọ́kùnrin ni àbóbìnrin? Èwo nínú yín ló fẹ́ paná star tí Ọlọ́run fún Sanyẹ̀rì? Èwo nínú yín ló gbẹnu sí mic tó fẹ́ tó ń sọ wípé òun fẹ́ retire ara òun láì kì í ṣe mi? Nígbà tó Ọlọ́run ò retire mi wá ń kọ́, èmi ò ní retire ara mi. Èmi ò mọ gbogbo àwọn tó ń ṣe irúṣẹ́ yìí o. Ìṣọkùnrin ní, ìṣobìnrin ní, mo fa gbogbo yín lọ́lọ́run lọ́wọ́, àfi tó bá yẹ pé ẹ tóbi jù Ọlọ́run lọ lókù, torí Ọlọ́run tó láàyè èmi wá sádì ẹ wò gbogbo ọ̀nà táwọn aláàbò sí lè gbà ó. Fìmí borí ọ̀tá pẹ̀lú ète wọn o, fìmí borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ní báyìí, mo wá fẹ́ fi àsìkò yìí tó sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní gbogbo àgbáńlá ayé, mo repeat ẹ̀, all over the world, wípé èmi Ọláníyì Àfọ̀njá, olólùfẹ́ yín, mi ò fìgbà kankan sọ fún yín pé mo fẹ́ fi tíátà lẹ̀ o. Kódà mi ò sọ wí.
Yes o, my people, if una wan do una braided wig, whether na for cornrow abi na all kind of braided wigs wey be say una want, contact Hair by Ramat. Hair by Ramat, she dey sell am for wholesale price. Whether you wan resell am abi you just wan get am for house for wey you be say you wan dey change am for different style, contact Hair by Ramat. Na Hair by Ramat na dey do all kind of braided wigs wey be say e go look like natural, like say na your hair, na your natural hair na dey braid that hair, na dey braid. Contact Hair by Ramat. All kind of style of braided wigs. You just send anyone wey you want. Hair by Ramat go sell am for you for wholesale price. Na she dey do am by herself. This one no be say na person dey do am make she come dey resell o. Na she dey do am by herself. Contact Hair by Ramat and thanks me later.
Wípé ó sú mi, ó rẹ̀ mí débi tí màá wá sọ yí pé mi ò ṣe tíátà mọ́, kò sí ní tó jọ. Tẹ́ bá wá fẹ́ mú ẹ̀rí ẹ̀ wá fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, challenge gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá all over the world, àtàwọn tó ń fẹ́ mi, àtàwọn tí ò fẹ́ mi náà, tí mo mọ̀ yí pé gbogbo èèyàn kan ló lè nífẹ̀ẹ́ èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi wá evidence ẹ̀yọ̀ kan péré wá níbi tí mo ti lánú mi sọ̀rọ̀ yí pé mi ò ṣe tíátà mọ́, mo ti quit tíátà, pé mi ò ṣe mọ́. Tí a bá wá rẹ́ni tó rí mú wá, ₦100,000 lágbára Ọlọ́run ni màá fún wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ògbìgbà tó ń gbà á láì lára, Sanyẹ̀rì, ògbìgbà tó ń gbà á láì lára, dákun wá gbà mí o, ìlàyé aláwòrán, ògbìgbà tó ń gbà á láì lára. Ó tún ti yá o, ó tún ti yá o. Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní kí ni mo bólówù jẹ tí mo fẹ́ sọmọ mi ní bàdékú. Mo á wò pé bólówù jẹ èèyàn sọmọ ẹ̀ bàdékú kò yé mi tó dáadáa. Mo nígbàgbọ́ wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọn ò ní pa òwe kan kó má ní ìtumọ̀, àmọ́ ó lè ní bó ṣe yé oníkálukú sí. Ìtumọ̀ tí ó bá yẹ̀yìn sí irú òwe yìí, ẹ dákun, ẹ jẹ́ ká pàdé ní comment section. Ẹ jẹ́ kí kó yé gbogbo wa, bóyá èmi náà lè rí mú bẹ́ẹ̀. Ẹ ṣé gan. Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì yín náà ni ẹ á tún pàdé láìpẹ́.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.